Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Mẹ́wàá ń ṣẹlẹ̀, mi mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin Commissioner of Onígbìndé, that is Tóyìn Ìdógògò, àti ọ̀gá ẹ̀ lókè lọ́hùn, which is a boss lady. Máa mọ̀, but wọ́n ti ń fúnra wọn jẹ látànà. Honestly, I don't know what is happening, but I'm bringing Toyin Idogogo right now, and I'm going to cut it into maybe two, three parts so that kẹ́ lè mọ̀ tó gùn. So, okay, thank you for watching. Till I will see you in my next video. Stay, stay, stay blessed. I love you and enjoy your Sunday. Bye.
Baby J, ẹ fọkànbalẹ̀. Ó made for Mr. Fayose only. Only. This one is only for Mr. Fayose. Kò sí fún afọ́jú gbèrígbè, kò sí fún abuké, kò dẹ̀ sí fún arọ, kò sí fún afọ́jú. This one na original, original woman being ló ń sọ̀kì eléyìí. Mummy Baby J, ẹ fọkànbalẹ̀. Ṣe rí, no distraction, no side distraction, kò sí side distraction kankan bí. Ṣẹ́ra wa àfọkọ̀sì pani, we are on our lane. Ẹni tí ò ṣẹ̀wá kò ṣẹ̀wá. Anybody tó bá wá fún wa ń sìn for now, a máa kọ́kọ́ fi gbígbọ́ ṣaláì gbọ́. Àgbọ̀ wọn ajá ń gbó lọ́wọ́ ni, àwọn ajá ń gbó lọ́wọ́ ń sìn sìn ni bọ̀ṣẹ́ irọ́ kété òun ni mo bá ní ìṣù ẹ̀gọ́. Ẹ fọkànbalẹ̀, ẹ ṣáà máa wo ọmọ yìí, ẹ máa wo baby girl yìí, ẹ máa wo good madam, good wife material gidi yìí, ìyàwó ilé pàtàkì, ìyá àwọn ọmọ olóríire yìí. Àwọn ọmọ ni o, kì í ṣe ọmọ afọ́jú o, kì í ṣe ọmọ gbèrígbì, kì í ṣe ọmọ tó ń wò bí àwò bàdàn bẹ́ẹ̀ níbọ̀ yọ o. Ìyá àwọn ọmọ olóríire, ṣáà máa wò mí níran. Me, I no dey hear turenchi, I no dey hear turenchi. Any side attraction kan bọ́ sẹ́gbẹ̀ẹ́, ajá ń gbó lọ́wọ́ ni. Ṣé láwọn tó ń sọ̀rọ̀ yẹn, they are murmuring, they are kíni, they are murmuring. I no see them. Àwọn dà, wọn ò dáadáa mọ̀. Àwọn dà, wọn ò ní lógo. Dídánù wọn máa dán iṣẹ́ Olúwa, ayé máa tú wò ó. Dídánù wọn máa dán iṣẹ́ Olúwa, ayé máa tú wò. Yùngbàyùngbà láyé wa yóò máa dùn ó. Wọ́n máa ṣe ṣó kété, ṣó tó kété fi ń kó wọn lẹ́rú lọ, tó fi sọ wọ́n di ẹrú, tó fi ń gbá wọn bí ẹni gbá bọ́ọ̀lù, tó sọ ọpọlọ wọn di ọpọlọ bèbí. Ṣó yẹn lèmi fẹ́ máa ṣe ń sìn. We are going to deal with ourselves seriously. Ẹ wo, no side attraction, ẹ gbàgbé. Tó bá fẹ́ gba position double shift tí mo gbé lẹ̀, mo ti bọ́ lẹ̀ double shift ilé àwọn ọmọ mi, ọ̀dẹ̀dẹ̀ ọkọ mi ni mo wà sí. Mi ò sí ní double shift àwọn ìhòòhò nation mọ́. Ẹni tó bá fẹ́ gba position double shift yẹn, ẹni kó go on, ẹni kan máa ṣiṣẹ́ lọ. Àtàrúgbó àtẹ̀ríkì, ìbá àṣàrúgbó ló fẹ́ gba position mi, ẹ bá mi fún wọn. Ìbá àṣọmọdé ló fẹ́ gba position mi, ẹ bá mi fún wọn. Mo yọ̀ǹda. Ẹ wo, ẹ jẹ́ ó tún speak díẹ̀. Bẹ́ẹ̀ mi náà ṣe speak, wọ́n á padà jẹ́ mo yóò yà bí mo ṣe ń jẹ́ lọ́wọ́ yìí ni. Ní ẹlẹ́dẹ̀ Èkìtì, ṣe é rí i pé wọ́n ti tún fún mi lórúkọ mi. Ẹ bá mi polówó fáàmù mi, ẹ jọ̀ọ́. Ẹlẹ́dẹ̀ Èkìtì ni mí, èmi ẹlẹ́dẹ̀ Èkìtì.